No matter how Baba want to sweep this case under the carpet, mi ń gbọ́ rí. Ah.
O ti fẹjọ́ mi, o ti gbẹ́jọ́ mi wá sọ́dọ̀ family tèmi. So tó bá tún gbẹ́ ní tì lọ lẹ́nu mi, nǹkan tí àwọn family mi nìkan ló mọ irú sẹ̀ríà tó lè ṣe fún mi. Mo mọ bí máa sọ Yorùbá yẹn.
Ó yá, sọ̀rọ̀, Wùnmí, sọ̀rọ̀.
So èmi mo ọ̀rọ̀ yìí Kò sí lọ́wọ́ mi, kò kàn mí mọ́.
Wùnmí, sọ̀rọ̀.
Let me just put it like that, kò kàn mí mọ́.
Ẹni kí Wùnmí sọ̀rọ̀ Ó yá, sọ̀rọ̀. Kí ló yá, sọ̀rọ̀?
No, ó sì kàn yín o.
Eh.
Why for justice for Mohbad? You people who be kill my husband. It's 100% sure. No matter how Papa try to put justice under the carpet.
Ah! Orí ẹ ti bàjẹ́, Wùnmí, orí ẹ dàrú àtàwọn tó ń tẹ̀lé ẹ. Ta ló fẹ́ swipe ẹ under the carpet àtàwọn olórí burúkú tó ń support ẹ? So bàbá ló fẹ́ swipe ẹ under the carpet. Wọ́n á parọ́ ọmọ ẹ láyé, wọ́n á tún parọ́ ọmọ ẹ lálùkẹ́. Àmọ́ ọ̀rọ̀ tí ò ń ṣe titi ẹ, wọ́n á dì mọ́ ẹ lọ́rùn. Olórí burúkú ni wọ́n ọmọ yìí o. Ọ̀rọ̀ tí ò ń ṣe titi ẹ, wọ́n máa dì mọ́ ẹ lọ́rùn. Wọ́n DK, DJ YK, DJ YK múlẹ̀ yìí tó yẹ pé irọ́ òṣòótọ́ rí. Ó gbọ́ ṣe òkè ṣáwọn nǹkan tó fẹ́ sọ tá a fẹ́ fi nail bàbá ni bàbá ò dà. Mo gbọ́, mo ń bọ̀ wá báyìí.
2 days after tọkọ mi kú, manager Naira Marley message mi ká bí wọ́n ní wọ́n fẹ́ fún mi lọ́wọ́ bọ́ mi ò.
Mo wá nǹkan tí mo lè ṣe tí Deborah ò bínú láì níjọ́ mẹ́ta. Mo wá nǹkan tí mo fẹ́ fi jẹ́ kí bó mo Deborah bínú wàá rí. Jẹ́ kí n ti ṣí bò Deborah lẹ̀, jẹ́ kí n ṣí Deborah lẹ̀, kí n sílẹ̀ fún ẹ. Mò ń bọ̀.
My message bàbá ó kọ́ mi. You have to be aware and you have to not kọ́ yín. The only reason why you have to kọ́ yín because you all have to know what.
Wúnmi.
It's not no matter how much.
But then you need to support. Then you need to support Wunmi. Wunmi. Then you need to support.
God bless you, Ayat. You need to support. You refuse to support justice for Mohbad. You are fighting for royalty. Àbí kí lẹ́ ń pè royalty lẹ́ ń fight, ló ń fight fún. Ló ń gbé ọmọ ọlọ́mọ lọ kóòtù. Ẹlẹ́dàá Naira Marley máa da fún ẹ. Ọmọ òṣì, ọmọ jàtijàti.
The people who are fighting for justice, not people who are fighting for you.
Ó yá, sọ̀rọ̀ síbẹ̀ yẹn.
Wọ́n kí padà.
Yeah.
Ṣùgbọ́n ọ̀tẹ̀ brother mi tó wà bíbá ẹ̀sìn kò wọ́n sí kò ẹja wọ́n kì í gbà mí èèyàn lè wọ́n ṣe in good mood láti kéèyàn tó máa fi yẹn sọkàn ẹ̀ ṣùgbọ́n.
Ọba, please, ẹ jẹ́ ẹ má sọ pé kò kàn yín mọ́. You have started it and we have to see the end.
Onírọ́. Amúniṣe ní
Okay, Wunmi, ọmọ tó máa ṣe, ọmọ tó máa ṣe, gba nọ́mbà mi, gba nọ́mbà mi, ṣe ti gbọ́? Kó gba nọ́mbà mi, ṣe ti gbọ́?
Wọ́n á send nọ́mbà ẹ̀ sí.
Yeah.
Àwọn
All right, President, 100.
Andy, gbé mi débẹ̀. Andy, gbé mi débẹ̀.
Hey, afternoon, Latisne.
How are you? Been a while.
Yes, please. And afternoon, everybody.
You give a I know.
Commenter, the commenter, please. Let me just speak a little bit about the voice note that you just played now. I will just take a few points, but I will leave the rest for the other people to discuss. During this voice note, Wunmi made mention that she doesn't know what
Sam Larry.
She said she doesn't know what killed Mohbad.
Okay.
But after this voice note, she has came online and she said she knows a lot, but they silent her not to talk. You understand me? That is number one. The another point is this. Oh, the presidential asks her, ó ti jẹ́wọ́. You understand? Ó ti jẹ́wọ́. But Wunmi tried to dodge that place about the death of Mohbad. You understand me? But you see, a lot of things happen in these voice notes. A lot happen. A lot happened in this voice note. And to me, Ayat have done very well.
Yes.
He tried. It might not be perfect, but he tried. At least we see some elements of truth from this voice note. And we can see that Wunmi Adebanjo, she's a liar. She lies a lot.
Because presidential also asks her, ìgbésẹ̀ wo ló ti gbé látìgbà tọ́kọ ẹ ti kú? The only comment she made regarding to that one was
Wọ́n ní kán lọ wo.
Kí wọ́n lọ hò. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi o. You understand me? That means for you to tell that old man, the man of 57, Baba Mohbad, the only thing you can tell her is that Kí wọ́n lọ ro.
Tell him.
That means there's something happen. You understand me? Which I believe that the death of Mohbad is not natural. I will just leave it for there so that I leave order to pick few points as well. Thank you very much.
The point, yeah. Ẹ ṣé gan. Next, the Prince. Kán lọ wo. The Prince, are you there? And Ṣeun, Ṣẹ́gun, sorry, Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun. Mr. Ṣẹ́gun. Ah. Then York.
Good morning, everyone.
How are you?
I'm all right, my brother. This voice notes is not new. It's part of the lies Wumi said, and you can see it's glaring to the world she's hiding something. When they ask her a reasonable question, she will not answer. She will not answer. At the point when she was asked the question, she answered with, "I've never had a conversation with him one on one." That was not the question that was asked. And it's so sad. It is sad. And at every point in time, she tried to drag this Baba. This conversation was not about Baba. But in the long run, she still went ahead and dragged Baba into it. And I thank the people that were on the call with her. They didn't go that route. Trying to say that's not what we are saying. It is so glaring that everyone in the whole world that listening to this voice note knows that Wumi is just hiding something. And she should know that we are not gullible like the people supporting him. We are not blind. Small time, the same ọ̀rọ̀ tí aya ti sọ nígbà yẹn tó fi jáde pé tó bá jẹ́ wípé torí Mohbad, torí Liam náà ṣe pa Mohbad, pé Mohbad ò ní kíje. The same ẹ̀rọ yẹn náà, she said it herself there that tó bá yẹ pé torí Mohbad náà ṣe pa ẹ̀, torí Liam náà ṣe pa Mohbad, pé Liam máa fò ṣánlẹ̀ náà, ó máa kú ni.
Ẹ bẹ̀tẹ̀ York, kí ló wá dé tó ní ìfúnṣù pé ikú Mohbad ni Liam?
2 minutes later.
Liam ni Mohbad gbà kú.
2 minutes later, òun fúnra ẹ̀ ó tún sọ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú kú. Kí ló wá dé? Kí ló wá dé? Eléyìí tójú sú wa o, Wùmí. You're not straightforward and we can never trust you. It is obvious that you and your fans, what you're fighting for now, it is more glaring. What you're fighting for is for the property, not justice for Mohbad. We'll be looking at you. We've told God your matter, and we'll be looking at you, we'll be watching. Some people are posting that you have arrived America. Some people are saying you've arrived America with Liam. Àwa òkú yẹn jẹ́. O bá like kó lọ sí Australia. Justice will be served. Thank you very much. I rest my case.
Thank you. Debbie. Debbie.
Kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Ṣé báwo?
Mo kí gbogbo ilé, mo kí gbogbo lover of justice, mo kí gbogbo àwọn panelists, mo kí gbogbo àwọn commentator, mo kí gbogbo ẹ̀yin daddy mi tẹ́ wà lókè, ẹ̀yin mummy, mo kí gbogbo yín pátápátá. Justice for Mohbad. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lénìí lélẹ̀. Ẹ ló ṣe ń gbọ́ mi?
Clearly, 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 clearly. Mò ń record.
Ok, mo fẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn Wunmi the husband, Wunmi the àwọn Tèmi. Ṣé wọ́n lẹ̀ ń stream ni? Mo fẹ́ kí ẹ record ẹ dáadáa. Wọ́n lẹ̀ ń stream àbí? Mo rí comment látàárọ̀ tán lẹ̀ ń stream. Mo kàn busy ni, mo wà lórí system ni. Temi Official, Temi Official, she's not the husband killer, but she's a best friend to Wunmi the husband killer. Tolani Oreniyi, she's not the husband killer, but she's a liar liar Mohammed to the Wunmi the husband killer. Iyabo Ojo Shepeteri, she's not the husband, she's not the Mohbad killer, but she's a teacher and role model to Wunmi the husband killer. Ẹlẹ́dẹ̀ Ọlábánjí, she's not the Mohbad killer, but she's a lecturer to Wunmi the husband killer. Kò ní bàjẹ́. He's not the Mohbad killer, but he's a professor Lailai Mohammed to Wunmi the husband killer, the Mohbad killer, the husband killer. Ayé gbogbo yín máa bàjẹ́. Abọ́sẹ̀dé Alámàlà, Abọ́sẹ̀dé Alámàlà, ìyá òfò, Abọ́sẹ̀dé òfò, ẹni òṣì. She's not Mohbad killer, but she's the best lover and supporter to Wunmi the Mohbad killer. Bella's mother is not Mohbad killer, but pave way to Wunmi the Mohbad killer. Jumoke, she's the mother and conspirator to Wunmi the Mohbad killer. Darosha is the conspirator to Wunmi the Mohbad killer. Orí gbogbo yín máa bàjẹ́ tẹ́ ẹ̀ bá record ẹ̀. Ayé yín máa bàjẹ́, ayé yín máa bàjẹ́ papọ̀, kò ní yẹ yín. Èṣù ti gbéṣẹ́ lé yín lọ́wọ́, èṣù ti gbéṣẹ́ lé yín lọ́wọ́. Ẹ máa stream ẹ̀ dáadáa, ẹ stream ẹ̀, kẹ́ máa play ẹ̀, kẹ́ máa tún play, kò ní yẹ yín. Ṣé ẹ tiẹ̀ rí wọ? Ṣé o tiẹ̀ wá rí wọ Wùmí yẹn? Wùmí is the real Mohbad killer, aka Àpọ̀kọ̀jayé husband killer. Wọ́n wá ń sọ̀rọ̀, orí ò jẹ́ kí ẹni tó pè ẹ́ ò jẹ́ kó sọ̀rọ̀. Irọ́ ti balẹ̀ ayé ẹ jẹ́. Ìjọ tí wọ́n bí ẹ, omi irọ́ ni wọ́n fi bí ẹ, omi irọ́ nìyá ẹ fi wẹ̀. Mi ò dẹ̀ blame ẹ o, torí òbí mọ lọmọ ń jọ. Kò possible kó lọ jọ ọmọ lọ́mọ, kò possible kí kó lọ jọ ìyá tí ò bí ẹ lọ́mọ. Òbí mọ lọmọ ń jọ náà, sọ gbúdọ̀ jọmọ ẹ. Ṣe bá rí gbogbo àwọn ọmọ Abọ́sẹ̀dé Alámàlà náà, àrí àdúrà aka èpè, a dẹ̀ rí Blessing, a rí pé ìyá wọn ni wọ́n jọ. Mohbad nìkan ni òjọ, òun ni òjọ, òun ni òjọ Abọ́sẹ̀dé Alámàlà. Gbogbo ọmọ tó ti ara Abọ́sẹ̀dé Alámàlà jáde, gbogbo wọn ló mú ìwà Abọ́sẹ̀dé Alámàlà náà, gbogbo wọn ló mú ìwà ẹ̀. So mi ò blame ẹ, so mi ò blame òbí wọn lọmọ ń jọ, so òbí wọn lọmọ ń jọ náà. Ìyá ẹ ló jọ, ìyá òṣì, ìyá òfò tó bí ẹ, tó ń gbé ọmọ oṣù 3, ó gbé ọmọ oṣù 3 sílẹ̀. Who does that? Ọmọ oṣù 3, láìsí pé ó bí, láìsí pé ó bí, ó ṣánkú, láìsí pé ó bímọ tó kú, láìsí pé ó bímọ tó ẹ̀jẹ̀ dàkú lára ẹ̀. Ó bímọ, ó dẹ̀ gbọ́ ọmọ oṣù 3 sílẹ̀, ó dẹ̀ lọ ń dóko, ó lọ ń dóko kiri. Olórí burúkú, olórí burúkú, ìyá ìyá èṣù Jùmọ̀kẹ́, ẹni òfò, ẹni ẹ̀sín, ìyákìyá, ìyákìyá tó bí ọmọ kọ́mọ, tó bí ọmọ òfò, tó bí ọmọ àdánù. Kò ní yẹ ẹ́ Wùmí. Máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, àbúrò ẹ̀bẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, òun ro ẹjọ́ orí burúkú. Ṣé ní nǹkan tó tiẹ̀ máa bí mi nínú ni ẹkún tó ń sun yẹn? Ó máa ń piss me off tí bá ti ń gbọ́ bí ẹ̀yẹn. Ẹkún tó ń sun yẹn máa ń bí mi nú. Wọ́n wá sọ̀rọ̀, wọ́n wá sọ̀rọ̀, ṣàìsọ̀rọ̀. Ó nígbà tó yẹ kó òun ti máa jọ̀wọ̀, ó nígbà tó yẹ kó òun ti máa jọ. At your age, kí ni age yẹn? Ẹ̀gbọ́n ẹ, nígbà tí Mohbad ń fún ẹ̀gbọ́n ẹ ní pressure tó ń jáde, tó ń ṣe tó nígbà tẹ́gbọ́n ẹ fi ń ṣe convention níbi 2 weeks ago, ẹ̀gbọ́n ẹ sọ̀nà, ó lòun rán ẹ lọ sí school, ó ní ó lòun ṣe, ó lòun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó lọ serve, ó lò kọ̀ láti lọ serve.
But èmi dẹ̀ mọ̀ pé ò lọ school. Tí wọ́n gan mọ̀ láàrin mi àti ẹ̀, ó mọ̀ pé ò lọ school now. Tó bá lọ school, mo ní kó post result ẹ, kó post certificate ẹ, kó tó bá ṣò fún ẹ pé lóòótọ́ ló lọ school. Àwa mọ ọrú yín náà, ẹ pọ̀, ẹ máa ń pọ̀ ní campus. Mo mọ ọrú yín náà. Ilé tí mo gbé, villa tí mo gbé, irú yín méjì wà ń bẹ̀, irú tiẹ̀ méjì wà ń bẹ̀, Wùmí, tó yẹ pé wọ́n kàn múra wá kó ìwé dání. Ẹ máa rò pé wọ́n gain admission. Wọ́n gain admission kankan. Àwọn òbí wọn ń kà wọ́n mọ́ school. Babalá irọ́ ni, wọ́n sí ní school. Oko ni wọ́n lọ ń dó, iṣẹ́ olóṣó ni wọ́n lọ ń ṣe. Nígbà kan tá a tiẹ̀ ní kíní tá a máa padà resume ni mo gbọ́ pé wọ́n nìkan pé ọmọ yahoo lò ó, ipe wọ́n rí pé ìgbà yẹn kò tí ì sí pé yahoo plus, yahoo nìkan ló ìwà ń gbà yẹn nọ́nà ló tọ́ nídìí ń yọ lójú ara ẹ̀. Mo ní good and fine. So ọmọ wa ṣe oríṣẹ́. So nǹkan tó béèrè fún lórí nǹkan tó mọ̀ jẹ lóyo. So I no dey pity such thing. Èmi ò kí máa ń pity irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So àwọn ní human being, mo ní kíni nǹkan tó mọ̀ jẹ lóyo náà. Ìjọ́ mi tó bá padà bọ̀ wá sáyé, ó máa máa ṣòótọ́. Ìjọ́ mi tó bá padà bọ̀ wá sáyé, á mọ̀ pé ibi tí ìyá èèyàn bá fìyàn sí, ibi tó bí èèyàn bá fìyàn sí nìyàn máa ń wà. Á mọ̀ pé ọmọ ò kì í gbọ́n ju òbí ẹ̀ lọ. Á mọ̀ pé ojú ọmọ ò kì í là ju ojú òbí ẹ̀ lọ, ojú àlà ojú àlàkú. So ìwọ ó wá sọ pé ẹ̀gbọ́n ẹ̀ lóun sọ pé kó lọ serve, ó lò lọ serve. Nígbà tó lọ school, báwo la ṣe lọ serve? Ṣé èèyàn tí ò lọ school lọ ń serve ni? Wùmí ò lọ school náà. Ẹ ọmọ àwọn campus yẹ tẹ́jọ lọ kó campus nínú poly tán lé lọ bó níbi tán lé lọ, tẹ́jọ lọ kó campus iṣẹ́ olóṣó. So ìgbà tó ka ọdún pé náà ló pàdé Ṣẹpẹtẹ́rì Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ń ranù apọkọ, òun náà apọkọjáyé ni. Kọ̀ọ̀kan tí pàtí ẹ̀ kàn rí ni. Owó tó bá fẹ́ tó fi sílẹ̀ bí eléyìí, ẹ̀wọ̀n straight ni. O gbọ́dọ̀ fẹ́ kó sọ pé o gbọ́dọ̀ fẹ́ Ṣẹpẹtẹ́rì kó sọ pé ò ṣe mọ́, kó máa wo ẹ̀yìn ẹ̀wò tó bá ti ń lọ, toró máa rope ẹ, ó máa rope ẹ, tó dẹ̀ máa land lẹ́wọ̀n ni. So tó o bá ti fẹ́, tó o bá kọ̀ ti fẹ́ lọ ẹ̀wọ̀n, má ṣá lọ sọ pé má kàn lọ nóòbò Ṣẹpẹtẹ́rì, má kàn tiẹ̀ lọ price ẹ̀, má kàn tiẹ̀ lọ bẹ̀ rárá, má kàn lọ bẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ó wá sọ pé ìgbà tó yẹ kó o ti máa jọwọ̀ at the age of 24, ó yẹ kó o ti máa jọwọ̀ tí àwọn ẹgbẹ́ sì ń wá, tí àwọn ẹgbẹ́ tó jẹ́ pé tó bá tiẹ̀ ti ṣe tán gan ní institution, tí wọ́n bá ti ṣe tán ní one institution, tó sì ń further education wọn, ìwọ wá dìgbà tó ti yẹ kó máa jọwọ̀. Bàbá ńlá kú bàbá ẹ̀, Wùmí, Wùmí Adébánjọ, Cynthia Adébánjọ, bàbá ńlá kú bàbá tó bí ẹ lọ́mọ, bó ṣe wà yẹn ní èjì ẹ̀ tó wà yẹn, tó rí ṣíóṣíó bí àjẹfọwọ́wọ́ yẹn, tó dàbí kan tó nulẹ̀ sí yẹn, tó dàbí aṣọ bàbá yẹn, tó dàbí aṣọ ònulẹ̀ yẹn, bàbá yẹn tó dàbí ẹni tí wèrè tó ti jájà látọgún ọdún, tí ò tún wá rí oúnjẹ, tí ò sí níbi tó ti lè máa fún lóúnjẹ. Bàbá ẹ yẹn, ṣó lè sọ pé òun fẹ́ máa jọ̀wọ̀ ní èjì tó wà yìí? Ìwọ wá nígbà tó yẹ kó o ti máa jọ̀wọ̀, ó lọ school, ó lọ school débi tí wàá ti sọ pé o fi certificate yẹn ṣiṣẹ́. So kí ló ń fẹ́ máa fi jọ̀wọ̀ yẹn? Ìyá lákùyà, yálà ìyá tiẹ̀ tó bí ẹ lọ́mọ, ṣó ti sọ pé òun fẹ́ jọ̀wọ̀? Ṣó tí jọ̀wọ̀? Àyálà ìyá, ìyá òfò tó lóní, ṣó tí jọ̀wọ̀? Ó wá nígbà tó yẹ kó onígbà tó yẹ kó máa jọ̀wọ̀. Mi ò tiẹ̀ believe pé mi tiẹ̀ rò pé bóyá o tiẹ̀ rò lọ́jọ́ yẹn kó o tó sọ, kó o tiẹ̀ wò pé ṣé nǹkan tó sọ yẹn gan, ṣó nǹkan tó fẹ́ sọ yẹn, ṣó tiẹ̀ make sense ṣá? Pé ìgbà tó yẹ kó o ti máa jọ̀wọ̀, ọmọ 24 years, ó fẹ́ máa jọ̀wọ̀ nígbà tí àwọn age ẹ tí wọ́n sì ń further education wọn. Ìwọ age ẹ gan, tó bá ṣe tán, tó bá sọ pé kó fi ṣiṣẹ́, ìmí á sì sọ pé no, pòun fẹ́ kà mọ́ ìwé òun. Ó wá ló yẹ kó máa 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 jọ̀wọ̀. Ó wá bá ẹ sọ̀rọ̀, ó wá ẹ sọ̀rọ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní sunkún òṣì, ó wá sunkún, ó wá sunkún ranù, ó wá ní kú tó yẹ kí Liam kú. Gbogbo yín, ẹ̀yin play, ẹ̀yin tẹ́bí platform tán ní ọ̀rọ̀ tí mo sọ níjẹta tán ló fẹ́ pa yín yẹn, tán ló fẹ́ fún yín ní àtàtàkì yẹn, orí yín ò pé. Torí yín bá pé, ẹ mọ̀ pé Wùmí ló sọ bẹ́ẹ̀. Tí mo sọ pé crime scene wà lórí Mohbad, wà lórí Liam, pé wọ́n lè gbé Liam lọ sí anywhere torí crime scene wà lórí ẹ̀. Wọ́n lẹ́yìn ẹ fẹ́, wọ́n lè fẹ́ para yín, wọ́n lè fẹ́ lọ mú garawale, wọ́n lè fẹ́ mú gamale ní platform yín níjẹta yẹn. Orí yín ò pé, orí yín ti dàrú, orí yín ti dàrú gidi. Crime scene wà lórí Mohbad, ó wà lórí Liam. Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá ti mọ̀, ikọ̀ méjì, ẹ̀sùn méjì ní Wùmí fi kan Liam. Tó o bá ti ríyàn sọ fún, tẹ́ ẹ bá ti ríyàn sọ fún yín, kẹ́ ẹ láì tí yín kẹ́ máa gbọ́. Wùmí sọ nínú conversation òun àti Àbú Ebẹ̀, ó ní kú tó yẹ kí Liam kú, ó lò ní Mohbad gbà kú. Ṣé Liam ti wà ní campus kan ni? Ṣé Liam ti wà ní campus kan ni tí ó fi jẹ́ pé ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú? Ta ló lé, ta ló fẹ́ pa Liam?
Ẹ̀yin tẹ́mi platform tó rí yín ti bàjẹ́ yẹn, ẹ̀yin Mercy fund mi yẹn tó rí yín ò pé yẹn, ta ló fẹ́ pa Liam tí Mohbad wá gba ikú ẹ̀ kú? Wùmí ní kú tó yẹ kí Liam kú, lòun ni Mohbad gbà kú. Wùmí tún wá tẹ̀síwájú, Wùmí tún wá mú further, Wùmí tún wá mú further nínú ọ̀rọ̀ tó sọ. Ẹni Wùmí tún sọ onígbà tí lára àwọn ìgbà tí Wùmí fi ń sọ̀rọ̀, Wùmí ní Mohbad, ó ní Mohbad, ó ní gbogbo property tí Mohbad ní, ó ló rà á lórúkọ Liam. Ẹ rí nǹkan crime scene méjì, nǹkan méjì ló wà lórí Liam tẹ́ ẹ̀ mọ̀ yẹn: fraud pẹ̀lú murder. Òun lẹ̀sùn tí Wùmí fi kan Liam. Tẹ́ ẹ̀ bá mọ̀, kó jẹ́ kó rí yín pé dáadáa, fraud àti murder ló fi kan. Ó nítorí tiẹ̀ ni wọ́n fi pa Mohbad. Ta ló ń lé Liam tí wọ́n fi wá pa Mohbad? Ó dẹ̀ ní Mohbad, ó ní gbogbo property tí Mohbad rà, ó ló rà ní orúkọ Liam. Adẹ̀ ní kí wọ́n lè confirm pé kó ṣe DNA, ó wá lóun ní ṣe DNA. Ẹ̀yin wá lè fẹ́ para yín. Tẹ́ ẹ bá lọ kó sí Tọ́mílà Bridge, ọ̀rọ̀ tí mo sọ yẹn, á jẹ́ pé kó òjijì ló máa pa yín. Á jẹ́ pé Dangote, á jẹ́ pé trailer Dangote òun ló máa pa yín tọmọtọmọ, tó máa pa yín tìrantìran. Orí yín bàjẹ́, orí yín bàjẹ́, orí yín ò pé, orí yín ò pé kankan. Àbí ṣé ẹ̀yin ò tiẹ̀ kí ń ronú ni? Ṣé ẹ tiẹ̀ ní làákàyè tí ṣé owó tí Wùmí fún yín yẹn, ṣé yẹn ó tiẹ̀ ní kẹ́ má tiẹ̀ kẹ́ tiẹ̀ má jòkó, kẹ́ tiẹ̀ rọpọlọ yín nígbà kan ni? Èló ló tiẹ̀ fún yín ganan? Sórí yín tó pé, orí yín tó owó tẹ̀ ń gbà yẹn, ó ti da orí yín rú, ó ti da orí yín, kò fún yín lọ́pọlọ, kò jẹ́ kẹ́ ẹ ní ọpọlọ kankan. If not, kẹ́ tiẹ̀ kẹ́ gbọ́ èyí tí Wùmí, nǹkan tí Wùmí sọ yẹn, kẹ́ mọ̀ pé Wùmí ló lé, Wùmí fúnra ẹ̀ ló ní èlò ọmọ ẹ̀, kò sẹ́ni tó bá ní èlé ẹ̀. Ó ní kú tó yẹ kí Mohbad kú, ó lò ní Liam gbà kú. Ó dẹ̀ ní Mohbad, ó ní Mohbad ò mọ bó ṣe ń sign, ó ló ń tọ print. Ó ní gbogbo nǹkan tí ó ní, gbogbo property tí Mohbad dẹ̀ rà, ó ló rà lórúkọ Liam. Wọ́n dẹ̀ ní kó ṣe DNA kó lè confirm ẹ̀ pé Mohbad ló lọ́mọ lóòótọ́, òun ló dẹ̀ ra property lórúkọ Liam. Ẹ wá ń sọ orí burúkú. Òun ló fi ẹ̀sùn fraud kan ọmọ ẹ̀ náà, ẹ̀sùn fraud pẹ̀lú murder, òun ló fi kan Liam tó gbé dání yẹn. Àwa ń sọ̀rọ̀, ẹ wá ní ẹ wá lórí yín bàjẹ́, ẹ wá lẹ́ẹ̀rí fẹ́ náà kó sí Tọ́mílà Bridge. Tẹ́ ẹ bá ti mú gamale 40, á jẹ́ pé ikú òjijì ló máa pa yín. Tẹ́ ẹ bá ti lọ mú, tẹ́ ẹ bá ti lọ gbé apá igi, tẹ́ ẹ bá ti lọ mú, á jẹ́ pé ikú òjijì ló máa pa yín. Ẹ̀yin olòṣì, lónìí wọ́n fún yín. Ẹ Yorùbá sọ, Yorùbá ní nǹkan tá a bá fara ṣiṣẹ́ fún lòun ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Ó ní kan tí a bá jìyà fún nìyẹn ò kì í tọ́jọ́ rárá. Àbí gbogbo owó tẹ́ ń gbà, iṣẹ́ rò pé ẹ lè fi dá nǹkan rẹ̀ ṣe ni? Ẹ lè fi dá nǹkan rẹ̀ ṣe. Gbogbo èpè tí wọ́n ń ṣe fún àwọn ọmọ yín yẹn, ṣe rò pé ẹ lè rí wẹ̀ ni? Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Ẹ bá ní gbèpè dànù, èpè ló máa ṣe, ogun ló máa ṣi ní mú, èpè òkì ṣi ní ìjà. Olúwẹ́rẹ́ máa pani lógún ọdún, òjọ́ kọ́ lolúwẹ́rẹ́ ń pani. So kẹ́ continue gbogbo orí burúkú tẹ̀ ṣe yẹn, kẹ́ continue. Ẹ̀yin ẹni ẹ̀yin èèyàn kíyàn. Nǹkan tó tiẹ̀ máa ń dùn mí ni pé ọkùnrin tún wà lára yín. Ọkùnrin, wọ́n dẹ̀ sọ pé obìnrin dẹ̀ pa ọkùnrin. Ọkùnrin tún wà lára yín tó tún support Wùmí, tó ti mọ̀ pé irú ẹ̀ náà máa ṣẹlẹ̀, irú ẹ̀ náà máa ṣẹlẹ̀ sóhun, tó tí ò sí no doubt ní, tó jẹ́ pé òun náà máa gbàrú ẹ̀ bógo ti ń jẹ́ tọlọ́run.
Olúwa mi ẹ̀rọ káàbọ̀. Crush Queen, mo fẹ́ ka nǹkan kan fún yín, one minute.
Okay.
Ẹ gbọ́ nǹkan nínú àwọn tó ń fún nínú àwọn wọ́n ní ó ní "It's good as you play this audio, sir. Those people streaming you are paying as they are listening to the voice notes."
Mo sọ fún wípé voice note yẹn kì í síbẹ̀, and God bless you, bro Lati, for listening to us pé kẹ́ change the topic. Nǹkan tí wọn ò fẹ́ gbọ́ lẹ̀ ń ṣe yìí. So ẹ jẹ́ ká máa play irú àwọn nǹkan kan báyìí, ká máa analyse ẹ̀. Team Wunmi, check your blood pressure o. Ẹ lọ ra blood pressure machine. Ẹ ṣe bẹ̀rẹ̀.
Ẹ ṣé gan, thank you very much.